Wèrè ló ń wàásù, ẹ wá wòran. Àbí wèrè ló ń wàásù o lórí pẹpẹ, wèrè ló ń wàásù, ẹ wá wòran. Olè ló ń ṣòfin o ní Nàìjíríà. Àwọn olè international tí wọ́n lè jí nìyàn gbé ká má rí wọn, àwọn ló ń ṣòfin wípé àwọn tó ń jà fẹ́tọ̀ọ́ wọn, wọn ò gbẹ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Olórí wọn ni wọ́n ń pè ní Abbas Tajudeen. Òun ló lórí àwọn olè tó ń ṣòfin o ní Abuja. Ọmọ Yorùbá, ẹ já fúnra, ẹ já fúnra. It is a pity ní irú ìkórìtà tá a bára wa yìí. Ó mà ṣe o. Lákọ̀ọ́kọ́ náà, mo kí yín, mo kí yín tológun tológun, mo kí yín tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀, mo kí yín ní mẹ́sàn-án mẹ́sàn-án, mo kí yín ní mẹ́wàá mẹ́wàá, mo kí gbogbo ọmọ Yorùbá pápátá. Mo forúkọ bàbá Professor Banji Akíntóyè kí yín, àrólé Awólọ́wọ̀. Mo forúkọ Aníyìkáyé, the Jagunmólú General of Yorùbá land, Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ààrẹ akọni of Oòduà. Mo kí yín lórúkọ wọn, lórúkọ àwọn àgbààgbà májè ó bàjẹ́, lórúkọ gbogbo orí adé. Ó ṣe ẹ̀yin tẹ́ ń retí ohun tó dára nínú Nàìjíríà, ó ṣe ẹ̀yin tá a ní kájọ pọwọ́pọ̀ kájọ gbára wa kò nínú ìgbèkùn, ó ṣe ọ̀rọ̀ Nàìjíríà wá dàbí ẹni tó dín ẹran lé ni tó wá ń fi ológbò ṣọ́ ẹran. Ológbò tó dẹ̀ ń wọlé, tí ń bẹ̀rẹ̀, tí ń ṣàlùwàlá, kì í ṣe pé ó ní respect ní tí ó jíjẹ níwà. It is a shame, big one. Àwọn aṣòfin olè, àwọn armed robber, international armed robber, bí àṣà bàbá Fẹlá, ó ní olè olè ló lè jẹ́, thief na thief. Àwọn olè wọ́n ń ṣòfin wípé àwọn tó ń jà fẹ́tọ́ wọn, àwọn máa fún wọn ní 25 years imprisonment àti fine ní ₦10 million. Olè gbogbo ẹ̀yin rep yẹ, olè níyín, ẹ̀ ní borí délé. Olè níyín, olè, olè. Ẹ̀yin Yorùbá tẹ́ bá wà ń bẹ̀, tẹ́ bá bá wọn lọ́wọ́ sí, èpè wa ló máa pa yín, èpè wa ló máa pa yín. Kẹ́ ẹ ṣòfin millions kò dá Yorùbá dúró. We are going. Alẹ́ ìran wa yìí jalè. We want to flush that Nigeria mentality out of our system. Ìran wa ò jalè. Àwọn olè tó jẹ́ pé wọ́n máa ń jà fowó ni, àwọn olè tó ń gbowó iṣẹ́ tí wọn ò ṣe. Wọ́n wá láwọn ń ṣòfin, wọ́n rí àwọn Boko Haram sáà. Abbas, kí lórúkọ ẹ̀? Jẹ́ ẹ jẹ́, ẹ má bínú, ẹ jẹ́ ń wo orúkọ ẹ̀. Olórí burúkú ọmọ ìrankíran, Speaker of House of Assembly representative ní o Abuja, ilé olè, the set of armed robbers, the set of the armed robbers. Ẹ ní kú síbi táṣọ yín wà, gbogbo yín. Alẹ́ èpè wa ló máa pa yín, èpè wa, èpè wa ló máa pa yín. Honourable Abbas Tajudeen is from Kogi. Àwọn Fúlàní pààyàn ní Kogi. Mélòó ló mú bẹ̀ tó jù sẹ́wọ̀n? Mélòó ló mú bẹ̀? Òfin wo, òfin wo lẹ ti ṣe pé all the Boko Haram tẹ́ bá ti mú, 30 years imprisonment tàbí pípa, ẹ máa pa wọ́n? Mélòó lẹ ti pa? Mélòó lẹ ti ṣòfin ẹ̀? Ẹ̀yin olórí burúkú, àwọn tí ò ní jẹ́ kẹ́ ẹ rówó, kẹ́ ẹ ró lè jà mọ́, torí pé ẹ ti kó gbogbo ọmọ yín, ẹ ti kó gbogbo aya yín, ẹ ti kó wọn kúrò ńlùú. The Association of Looters, ẹ mọ̀ pé wọ́n ní representative mọ́ o. Association, the lower chamber of Association of Looters. Olè ní gbogbo wọn, olè, olè náà jà ń bẹ̀.
Either you like it or not, lágábà ní Yorùbá máa yọra wọn kò nínú ìgbèkùn yìí. We are not part of Nigeria anymore. We go. Àwọn olè, àwọn olè. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu di Jagaban, ẹ lọ sáyẹn ẹ tẹ́yìn náà bá máa rí léwọ̀. Kò sí ẹni ìhàlẹ̀, no amount of threatening tẹ́lẹ̀ fún wa, we not keep quiet on Yorùbá nation. The Yoruba people must become a independent nation. Ṣé gbọ́ mi? Kẹtù lọ gbófin mi síta. Adára fún gbogbo yín, gbogbo yín, gbogbo ẹ̀yin bàbá mi tẹ̀ ń wọlé. Iṣu ọmọ máa jiná fún gbogbo yín jẹ. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sórí YouTube channel mi. Mo lé mi ò ní dákẹ́ bí gbogbo ènìyàn bá dákẹ́ yìí ní fi yín lọ́rùn lẹ̀. All the association of armed robbers, wọn á jí, wọn á máa pín owó. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nínú house yẹ, kí ló ń sọ? Kò ní idea rere kan. The only idea tó ní ni "I support the motion." Ó dẹ̀ ń gba owó burúkú burúkú. Ó ti dùn mọ́ wọn lẹ́ran. Àwọn ọmọ ọ̀lẹ, àwọn ọmọ ìrankíran, ọmọ ojú òrọ̀ lárí tí ń pọ̀ láníyọnu. See, all the Yorubas that you call yourself House of Representative in Abuja, you support, if you support that bill, ẹ ní rí lé wọ̀ ní. Kì í ṣe threat o, ẹ ní rí lé wọ̀. Oòrùn tó bá ràn nílẹ̀ Yorùbá, ó máa ran ọwọ́ òdì sínú ayé yín. Bó bá jẹ́ òjò ló rọ̀, tẹ́ ẹ bá wálé, ó máa gbòdì lára yín. I say we are going. We don't want to be part of Nigeria anymore. Kí lè àmúyangàn tẹ́ rí Nàìjíríà? Kí lè àmúyangàn tó wà ní Nàìjíríà náà today? Let me know. Kí ni àmúyangàn? Ẹ̀yin olè, ọmọ ìrankíran, èyí tó yẹ kẹ́ jáde síta, tẹ́yìn náà mọ̀ pé n tán pè ní Nàìjíríà fraud, nígbà tó jẹ́ pé inú fraud yẹ lẹ́yìn tí ń jẹ, lẹ́yìn tí ń mú. Àwọn any group tó bá ń ṣe agitation, tó ń sọ wípé the standard Nigeria will must break, 25 years imprisonment with 10 million fine. Ògùn ló máa pa gbogbo yín. Ògùn, ẹ̀wọ̀n ayérayé lẹ́yìn máa kú sí. Ẹ̀yin senator, à ń retí yín náà o. Ẹ̀yin oníjẹkújẹ, owó lẹ lọ pín bẹ́ẹ̀. The Yoruba, that is why we say that we must leave this country. Wọ́n ríra wọn gẹ́gẹ́ bí Ọlọ́run wa. Wọ́n wá ń fọmọ Yorùbá ń ṣiṣẹ́. Ìran Yorùbá wá ń ṣiṣẹ́ bí erin, à ń jẹ̀jẹ̀ ìrírí. Let me ask you, sir, kí ni achievement Yorùbá gangan nínú Nàìjíríà since 1999 constitution tí Abdulsalami gbélé yín lọ́wọ́? Kí ni achievement wa? The achievement that make Yorùbá say that inú Nàìjíríà yìí àgbẹ̀dọ̀ kú bẹ́ẹ̀ ni. Wọ́n ní ibi tẹ́nìyàn bá ti ṣòwò tó bá ti jèrè ní òwò, tẹ́nìyàn bá ṣe tó bá jèrè yìí, ìfẹ́ máa pòwò náà dà. Ṣùgbọ́n tó bá ṣòwò kan lọ́dún yìí, tó bá jákulẹ̀ pàdé, tó bá tún dọdún tó ń bọ̀, wàá yọ ẹsẹ̀. Wàá yọ ẹsẹ̀ kúrò ńbẹ̀. Ìyá mi, èpè la máa fi sí wọn. Ọ̀rọ̀ wọn ò gbójúbọ̀rọ̀ mọ́. Bí a dẹ̀ ṣe ń ṣe èpè yẹ fún wọn, ẹni tó láyé àti ọ̀run dẹ̀ máa máa gbà. They are wicked. They know the right thing to do. They refuse to do it. Ọlọ́run wá fi wọ́n lẹ̀ fún iyè ríra. Àwa ràn wọ́n lọ́wọ́, wọ́n á parun yẹ lójijì. Kí ni achievement Yorùbá nínú Nàìjíríà? Gbogbo iṣẹ́ rere táwọn bàbá wa ti ṣe é lẹ̀, Nàìjíríà ti parun mọ́ wa lọ́wọ́. Gbogbo iṣẹ́ rere, gbogbo iṣẹ́ rere tí àwọn bàbá wa ìgbàanì ti ṣe é lẹ̀, tó mú Yorùbá jẹ́ ìkan gbòógì lágbàáyé, tí ò síbi tí Yorùbá máa wọ̀ tí wọ́n á sọ pé wọ́n rí èèyàn. Yes, Nàìjíríà, the Fúlàní ti pa gbogbo ẹ̀rú. They now dominate us.
Ẹ wá lẹ́ fẹ́ gbófin kan jáde síta, wọ́n rí i pé ojú àwọn ọmọ ìsìn ti là. Ẹ dáràn, ẹ dáràn. Wèrè tó ń sọ̀rọ̀ yẹ, ẹ lọ sí Kogi nílùú ẹ o, wọ́n gbé wọn bí àgbéwọgbó ni, tá a yọ pọ́nrán ti àwọn obìnrin wọn kò rí wọn rí yẹn sọ, wọn lè sọ ṣòfin pé òkè insecurity bó tẹ̀ jẹ́ yẹn làwọn máa rí mú gbọ́ gbà tó jẹ́ pé àwọn gan ló wà behind of it. We the Yorùbá, we are going, we are going. Kẹ́ ẹ ṣòfin, kẹ́ ẹ kẹ̀tẹ́ ni pé òkè ẹni tẹ́ ẹ bá ti mú tó bá ti ṣe agitator o, ẹ̀wọ̀n gbére ni. Ajẹ́ wọn pọ̀ nínú ọmọ Yorùbá tẹ́ fẹ́ kó sẹ́wọ̀n. We not stop. The Yoruba must stand as independent nation. No going back, no retreat, no surrender. We know this is a hard way and the only way for the survival of the Yorubas. Ẹ̀yin ẹranko burúkú yìí, ẹ̀ ń tẹ̀mí máa sọ fẹ́yìn ọmọ Yorùbá ni, ẹ má jẹ́ kí ẹ̀rù ẹnikẹ́ni ó dẹ́rù bà wá. Wọ́n mọ̀ pé ọwọ́ wọn ti bọ́. Mo sọ lánàá, the majority of them, they no have office in our constituency. Tán bá ti kọ́ immediately, tán bá ti dìbò fún wọn tán, wọlé tán, bí wọn ará lé sí Àjà, wọn ará lé sí Banana Island. Tán bá ń bọ̀ ní Èkìtì wa bíbẹ̀, ní Oǹdó ní, ní Kogi ní, ní Kwara ní, empty bus náà máa ń kó wálé. Tán bá fẹ́ rí àwọn èèyàn constituency wọn, wọ́n wá rán PA wọn wá lù ú. PA wọn yẹn ló máa wá kó àwọn ènìyàn sínú bus, á kó wọn lọ sékòó. Àwọn gan wá ń bẹ̀rù kí ajínigbé má bàa jí wọn gbé lọ́nà. Àbẹ́ ìráyé wa lóde. Wọ́n ń lo ayé wa láti tó ayé títí wọn ṣe. Wọ́n wá ayé títí wa tó fi tó ayé títí wọn ṣe yẹ, wọ́n wá ń fa ayé títí wọn, wọ́n fi ń ba ayé wa jẹ́. As a Yorùbás, bóyá èmi ni mi ò rí, bóyá kò dẹ̀ yé mi débẹ̀ ni, ẹ là á yé mi. Kí ni èrè tí Yorùbá jẹ nínú Nàìjíríà since 1999? Tẹ́tílẹ̀ ẹ̀ ń dẹ́mọ́, ẹ̀ ń kérésì. The 1999 democracy that produced notorious armed robbers from the beginning, from the day one of 1999 democracy produce armed robbers, the kidnapper, money laundry. Mo sọ fún yín lánàá, ènìyàn kó kó 40 billion, ó kó jẹ lọ́fíìsì, ó wá lọ ń bẹ̀bẹ̀ pé ẹ gbọ́, ẹ má bínú sí mi, mistake ni. That is Nigeria for you. We mentioned some figure yesterday. Èèyàn kan ní 115 trillion lọ́wọ́. Ẹ má pariwo, kékeré nìyẹn o. Another person tó ní 107 trillion lọ́wọ́. Ayé bíbẹ̀ náà láti ń ṣí lánàá. Tèèyàn kan $69 billion, èèyàn kan ní $69 billion, ìkan náà ní £200 million. Àwọn ló wá jókòó, the set of armed robbers náà wá jókòó tán náà ń ṣòfin. Olè ń ṣòfin. Olódùmarè, armed robber ń ṣòfin. Ẹgbẹ́, irú òfin wo ni armed robber fẹ́ ṣe? Irú òfin wo ni armed robber fẹ́ ṣe? That is why I pity the Yorubas. Ẹ̀yin Nàìjíríà sì máa dùn, Nàìjíríà sì máa dùn, Nàìjíríà Jerusalem. Nàìjíríà is not our Jerusalem. As a Yoruba, we are not, Nigeria is not our Jerusalem. The Nigeria is a Jerusalem of Fulani and Hausas. It's not a Yoruba Jerusalem. Let us go back to our origin. We have origin. Origin wa ní Jerusalem wa. Origin yẹn náà fẹ́ kó sọ̀rọ̀. They know pé origin Yorùbá, just give them a little time, the origin will start to speak well. A máa produce tó dára síta: free education, free health. We have the large fertilizer land that we can feed all over the world. We have what we call brain tọ́lọ́run ọba mi jogún fún wa.
Tọ́lọ́run ọba òkè jogún fún wa. Just few years, the Yorùbá will bounce back. The Yorùbás will bounce back. Wọ́n mọ̀ pé ọpọlọ yẹn wà. Tí Yorùbá bá mú èjì kún èjì, tó mú ẹ̀ta kún ẹ̀ta, it will produce good result. That is why they don't want Yorùbá to go. Pé tẹ́ bá fa àwọn ilé ilẹ̀ láàrin bí ọdún bíi 2, bíi 3, bíi 4, ẹ máa wò wọ́n wájú ìpàkọ́ wọn lẹ́ẹ̀ máa wò tí wọ́n máa lọ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. That is why tó fi wá mú wa sínú cage. But Yorùbá ti bọ́, ojú wa ti là, we are going. That is why you see the set of people, the set of armed robbers, the set of armed robbers. The armed robber give us constitution, hand over the constitution to the another great armed robbers. So from one armed robber to another armed robbers, from one armed robber to the another armed robbers. The armed robber now, ó wá ní ẹ̀ka bí ẹ̀ka igi to the state, state assembly, federal house lawmaker. Àwọn yẹn ó lè tiẹ̀ la ẹlòmíì nínú wọn, bó ṣe máa lẹnu lẹ́rìí, ó ti sùn lọ. Tó bá máa tají báyìí, "I support the motion." If you support the motion, say hey hey yẹn ló máa jẹ́ kó tají lórí ibi tó jókòó sí. Ẹ̀yin wá ń ṣòfin ká àmọ́ sọ̀rọ̀. Kò ní í dáa fún gbogbo yín, kò ní í dáa fún gbogbo yín. Ẹ máa sùn, ẹ ní jí ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá dúró gẹ́gẹ́ bí ọ̀tá pé orílẹ̀-èdè Yorùbá ò ní dúró, the Yorùbá will stand as an independent nation, either you like it or not. No going back, no going back. Kò sọ́gbọ́n tẹ́ ẹ lè dá, kò sí ọ̀nà tẹ́ ẹ lè gbà. Ọlọ́run ti jù yín lọ. Ẹ̀yin olè, olè, armed robber. Tinubu fẹ́ pa wọ́n lẹ́nu mọ́ kán lè jẹ́ kó ráyè ṣe. Wọ́n jọ ń disappoint ara wọn. Ó lọ ra mọ́tò ₦150 million times 141. Ẹ gbọ́, ohun rere wo ló máa wù jáde lọ́dọ̀ wọn? Ohun rere ló máa wù wo ló máa wù jáde lórí àwọn yẹn tó ti fi mọ́tò, brand new mọ́tò, wardrobe allowance? Wọ́n ní Nàìjíríà broke, Nàìjíríà broke, but wọ́n lè kọ́lé 21 billion fún vice president. Gbogbo wa ò dẹ̀ béèrè pé ṣé ilé ibi tí Ọ̀ṣínbàjò ń gbé nígbà tó wà ń bẹ̀ lọ́dún 8 tó wà ń bẹ̀, ṣé ó ti wó ni? It is because the Nigeria have no good agenda to their citizens, and that is why the Yoruba must live. Tó máa ń sọ tẹ́lẹ̀ tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú yín bá nínú kò rí bẹ́ẹ̀, ó ti wá clear sí gbogbo wa ń sì wípé the set of armed robbers on the corridor, in the corridor of Aso Rock, the set of kidnappers, the looters, àwọn ló wà ní ilé agbára, àwọn ló ń ṣòfin. Oh my God, mi ò gbọ́rú ẹ̀ rí, mi ò gbọ́rú ẹ̀ rí o, mi ò gbọ́rú ẹ̀ rí. Association tó ń pààyàn, tó máa máa mú yàn wọnú igbó, tá a tún máa ṣe fídíò ẹ̀ bí wọ́n ṣe ń fi ayùn yan ọmọ ẹ̀dá ènìyàn lọ́rùn. Nàìjíríà gọọmẹ̀ntì ò rí títí wọ́n gbọ́, wọn ò rófin yẹ ṣe, wọn ò rí òfin yẹ ṣe. Dìbò òfin Boko Haram, wọn rí ṣe. Miyetti Allah tí ń da màálùú jẹ oko lóko, wọn rí yẹ ṣe. But n tó máa sọ fún wa ni wípé right tí àwa ní gẹ́gẹ́ bí ènìyàn náà ni màálùú wọn ní lórí oko, lórí ilẹ̀, lórí ilé bàbá mi. They can do whatever they like in Yoruba land, but a Yoruba man cannot do whatever he like in Kano, Sokoto, Katsina, Kaduna, Jigawa, Adamawa. Alógun ló máa pa gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ jókòó tẹ́ ìjófin yẹ, ogun ló máa pa gbogbo yín. Àfi tẹ́ ẹ̀ bá bẹ́ẹ̀, àfi tẹ́ ẹ̀ bá wọ mọ́tò, bẹ́ẹ̀ bá wọ mọ́tò, ẹ̀ wọ plane. Ogun ló máa pa gbogbo yín. Kò sọgbọ́n tẹ́ ẹ lè dá sí. Lójoojúmọ́ là á máa yan, á máa di tọ́ọ̀gì mọ́ yín lọ́wọ́.
Mo ti ń sọ fún yín tipẹ́tipẹ́ pé ẹni ebi ń pa yìí lọ́rọ̀ rí lẹ́nu. Ẹni ebi ń pa kì í lọ́rọ̀ rí lẹ́nu. Ẹni ìyà ń jẹ yìí kọkú. Ṣé gbọ́ mi? Yorùbá will stand as an independent nation, either you like it or not. No going back o. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, ọmọ akin, ẹ̀yin orí adé gbogbo, ẹ má bẹ̀rù, a ó jagun àjàyè. Ẹ má fòyà, Olódùmarè ń bẹ pẹ̀lú wa. Wọ́n yí kàdàrá wa padà ni. Wọ́n yí kàdàrá Ísírẹ́lì padà rí, ṣùgbọ́n nígbà tí Ísírẹ́lì ké pe Ọlọ́run, Ọlọ́run lu ọwọ́ wọn láti gbà á, gba kádàrá wọn padà. Àwa náà máa gba kádàrá wa padà. Àwọn armed robber tí ń ṣòfin, òfin àpò ara wọn náà ṣe. Yes, we did not belong to Nigeria. Òfin ara wọn náà ṣe. The constitution that give them opportunity to be thief, to be robbed, to be killed. Àwọn kan wọ́n wá gbófin síta pé àwọn tó bá ń pariwo bíyá Yorùbá nation ni, bíyá Biafra ni, bíyá Arẹwà ni, kan máa mú wọn ẹ̀wọ̀n 25. Yẹ kọ́ àwọn Boko Haram tẹ́ kó sínú Nàìjíríà mi ńkọ́? That is why ó yẹ kó ti máa kílẹ̀ àfáwọn ọmọ Yorùbá wípé lóòótọ́ lódodo, we did not belong to this country called Nigeria. Ó ti kú, ó ti kú. So this is time for us láti dìde gẹ́gẹ́ bí ọmọ ọkọ, káwa náà má hùwà bíi ọmọ àlè tí ń fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀. Ṣẹ́ gbọ́ mi? Òfin tán ṣe yẹ àpò ara wọn náà ṣe sí, òfin tán ṣe yẹ family wọn náà ṣe fún, not us. We are not under them again. We are not in Nigeria. Let us fight for our right. Àwọn tó ń wa gold wa ní ọ̀nà Ilé Ifẹ̀ sí Ìjẹ̀ṣà land, from Ìjẹ̀ṣà to Ìbàdàn, wọn à rí òfin kankan ṣe sí àwọn yẹn because the 99% of them, they are Fulani. They have right to do so. Àbí bẹ́ẹ̀ kọ́? They are àwọn bàbá wọn ló nílẹ̀, bàbá wọn ló ní orílẹ̀-èdè. They are the citizen of Nigeria, so they can do whatever they like in anywhere. Ṣé èmi ni máa wọ Kaduna sí, tí màá dédé wọ Kaduna, tí màá dẹ̀ wọnú igbó Kaduna lọ, tí màá lọ múlẹ̀ ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́, tí màá wá sọ̀rọ̀ àmì di mọ́gàjì ń bẹ̀, tí màá wá lọ máa kéèyàn wá, tí wọ́n ti ní mólúwẹ̀ kan bẹ́ orí olúwa ìdànù? But they can do it in our land because they are the owner of Nigeria. So it's better for us to say no, we are not in Nigeria anymore. Ẹ má jẹ́ kẹ́rù ó bà yín. Àwọn bàbá wa ìgbàanì tán fi ń pè wá ní ọmọ akin, wọn yìí bẹ̀rù. Ẹni bá ti bẹ̀rù pé òun ò fẹ́ jà fún ogún òun, irú wọn máa ń pàdánù ni. Let us join together and fight for our right, our country, our great country, the Yoruba nation, the Yoruba indigene, orísun tó ti ń sun adùn, tó sun oyin, orísun tó fún wa ní ìfọ̀kànbalẹ̀, orísun tó fún wa ní àjẹyó àti àjẹṣẹ́kù. Let us go back to it. Nàìjíríà yìí ṣe bí ìrọ̀rùn fún wa. Ẹ jẹ́ àjọṣọwọ́ papọ̀. Mo sọ lánàá, àpọ̀jù àwọn ọ̀jẹ̀lú yẹn lọ. Ẹ má pè wọ́n lólóṣèlú, ọ̀jẹ̀lú ni wọ́n. Àní ojú mà tì mí fún àwọn ọmọ Yorùbá tó wà níbi tí wèrè yẹn tó ti ń ka, tó ti ń gbé bill yẹn síta o, tí wọn ò lè gba pépà yẹn lọ́wọ́ ẹ̀ kan wo mọ́ lórí pé ó méye ọmọ Yorùbá tí Fúlàní ti pa. Kì í ṣe ní Kaduna o, kì í ṣe ní Sokoto o, kì í ṣe ní Katsina o, kì í ṣe ní Jigawa o, kì í ṣe ní Adamawa o. Ó méye ọmọ Yorùbá tí Fúlàní ti pa ní Ogun State, ní Èkìtì State, ní Ọ̀ṣun State, ní Ọ̀yọ́ State, ní Ondo State, ní ẹnu ọjọ́ 3 yìí wọ́n yìí pa, Fúlàní ṣe pa ọmọ Yorùbá ní Ọ̀kà Àkókó, nílùú Ọmọlúkà, lórí ilẹ̀ bàbá wa.
Tán pa wá bí ẹni pẹran. Eré kí ni ajá ń bẹ́kùn ṣe? Kí ni àjọṣepọ̀ pẹ̀lú ọmọlúàbí àti armed robbers, àwọn olè tó jẹ́ pé olè làwọn wálé ayé wá jà ká tó pààyàn? We are going o. Ẹ túbọ̀ lọ wá òfin yẹn dáadáa, kẹ́ tún ṣòfin mi. Ṣe é gbọ́? Tí gbogbo àwọn tó kù bá dúró, we the Yorùbá, no going back. The Yorùbá will emerge as independent nation by God grace. No going back. We the Yorùbá, we are going, we are going. Àwọn bàbá wa ti ń ṣèjọba títí wọn ti pẹ́. Yorùbá ti wà kí Nàìjíríà ó tó dé. Èyí tí Nàìjíríà bo ògo, tó bo ògo Yorùbá mọ́lẹ̀, ó tó gẹ́. Afẹ́gbára wa àìdá. Ẹ̀yin ọ̀jẹ̀lú, ẹ support o, ẹ support o. Nǹkan táwa kan mọ̀ náà ni wípé this is time for us to live. We must reject Nigeria totally. Àwọn wèrè wèrè tí ń wàásù lórí pẹpẹ, olè tí ń ṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin. Ọlọ́run, kí là ní rí tó nínú Nàìjíríà? Olè, àwọn olè, the set of olè, wọ́n wá ń ṣòfin. Wèrè ibi tí wèrè dẹ̀ ti wá ní Kogi, ibẹ̀ ò ní fọkànbalẹ̀. Tẹ́ má ti dábùjá, wọn ríra wọn gẹ́gẹ́ bí Ọlọ́run. Ẹ ní kúre, ẹ lè dẹ́rù bà wá o. Ẹ nù, mo mọ̀ pé ọmọ kan ń bẹ nínú yín. Mo mọ̀ pé ọmọ kan, torí ìgbà kan ti deny pé there is nothing like that motion and nobody read that bill in here. Nígbà táwọn kan sọ wípé ẹ jẹ́ kóníkálukú kó máa jórúkọ bàbá ẹ̀, ó ń yí, ó sì ń rìn yín ni. That is the only solution. Ó sì ń rìn yín ni. Tó bá rìn yín dé góńgó ẹ̀mí yín, ẹ̀yin náà máa bọ̀hùn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ abẹ̀rù o, ẹ má jẹ́ abẹ̀rù. Àwọn bàbá wa ìgbà ni wọ́n ò bẹ̀rù. Àwa tòní, ẹ má jẹ́ abẹ̀rù, torí èní kọ́, torí ọ̀la ni. A ò já ìjà ẹbí. Gbogbo qualification tí orílẹ̀-èdè ní pátá, tí ẹ̀yà ní láti jẹ́ orílẹ̀-èdè ní Yorùbá ní. We are more than 80 million tá a wà nílé. Ká má sọ pé àwọn ìyá wa, àwọn bàbá wa tó wà lẹ́yìn odi. A ní ọrọ̀ ajé tá lè tí àwọn bàbá wa ń lò ń gbà yẹ, tọ́lọ́run tún, Ọlọ́run tún wá expand ẹ̀ sí, ó tún wá ń pọ̀ sí. N tí àwọn wèrè yẹn rí nìyẹn o, tán fẹ́ sokùn mọ́ Yorùbá lọ́rùn pé láyé ẹ̀ ní lọ, ẹ̀jẹ̀ àjọjá okùn yẹ. Ẹ̀yin ọba aládé, ẹ̀yin èjìgbà ẹlẹ́kẹ̀, èyí tẹ́ ẹ bẹ̀rù tó, ẹ yé sọ̀rọ̀ níbi òkùnkùn, gbangba làṣà ń ta. Ẹ̀yin lẹ́ni ìlú, ẹ jáde kẹ́ sọ wípé we did not belong to this country. Ẹ̀yin náà mọ̀ pé Nàìjíríà ti kú. Kíkú tí Nàìjíríà kú yẹ, ó wá fún the Association of Armed Robbers to be in power, to do whatever they like. Please, ẹ já dìde, gbogbo ọmọlúàbí, ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù àwọn tí ń pariwo, ẹ má bẹ̀rù àwọn tí ń pariwo. Òfin tán ṣe, wọ́n ṣe sápò ara wọn ni. Tèmi àti ìwọ bá ti ní lọ́kàn pé we the Yorùbá, we are going, no problem, and God will bless you. Lágbára Ọlọ́run ní ìní wá yín tí ẹ̀yin náà ò ní wá mi tì. Ẹ má gbàgbé láti bá mi subscribe lórí YouTube channel mi, Bàbá Èkìtì. God bless you.
Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only baby of Yorùbá Nation ni mo kí yín o. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńláyé, àní tẹ́, àní tí, àní múlẹ̀tì ká o, àbúrò níṣẹ̀lẹ̀ sí wa. Gbogbo àwa tá a wá dúró tán wípé kí ìran wa kó bọ́ lóko ẹrú, gbogbo wa pátápátá àjọ jèrè ilẹ̀ náà láṣẹ Èdùmàrè. Àbúrò níṣẹ̀lẹ̀ sẹ́nikẹ́ni nínú wa.
Gbogbo ẹ̀yin tẹ́ gbè sẹ́yìn ibi, tẹ́ gbè sẹ́yìn ìkà, nígbà tí ògo ilẹ̀ Yorùbá bá dé, a máa ṣẹ́wọ́ sí yín lọ́ọ̀kan. Ẹ ní dòkú o, ṣùgbọ́n ẹ̀ ní báwọn jẹ mùdùnmúdùn bẹ́ẹ̀ mi ìṣe pé ò tẹ́ bá dẹ̀ lè pè ní, ẹ má bínú.
Stop fucking talking that way, because you're making an argument.
Tẹ́ bá lè pè ní.
Kick you in the fucking face. I tell you right fucking now, I'll kick you.
Tẹ́ bá dẹ̀ ní èpè ní, ẹ ní fi ṣe ìbínú náà, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Ẹ bá mi gbà bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí. Ṣẹ́rí àsìkò tá a wà yìí, mo fẹ́ bẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ má jẹ́ ká rẹpẹtẹ, ẹ má jẹ́ ká sùn. Wọ́n lẹ́ni tó bá dákẹ́ tara ẹ má bá dákẹ́. There is a lot of things tó ń ṣẹlẹ̀ ní location 9 sí, pàápàá lọ́dọ̀ àwọn tá a pè ní olórí wa, tó jẹ́ wípé ó jẹ́ àwọn nǹkan tó ní agbára gan-an gan ni ọ̀tọ̀. Ọlọ́run ò ní jẹ́ kógun kó wa lọ. Ṣẹ́rí ọ̀rọ̀ Nàìjíríà, ó dàbí ọkọ̀ ni tí wọ́n gbé sórí òkun tí kò sí pilot tó ń wà. Ta ló mọ ibi tó máa forí ṣọpọ́n sí? Ọ̀rọ̀ Nàìjíríà dàbí ọ̀rọ̀ ọkọ̀ tó gbé sórí òkun. Òkun ó wá ń fì sọ́tún, ó ń fì sósì, kò sí dírẹ́fà ń bẹ̀ o, kò sẹ́ni kankan náà tó ń wà o. Ó ń fì sọ́tún, ó ń fì sósì, kò sẹ́ni tó lè sọ wípé ibi báyìí òun ló máa ṣe kí ni ló máa end up sí. Òun lọ̀rọ̀ Nàìjíríà nísìn. Àwa tá wá mọ̀ wípé ìyà ti jẹ wá, a fẹ́ bógun náà lọ. Àwa ní ká wake up, ká jí, ká má sùn. Àwa ní ká ṣe kí ni? Àwa ní ká jí, ká má sùn. Ẹ jẹ́ kí a mọ̀ nǹkan tá à ń ṣe now. Ẹ wo protest 10 days tí wọ́n ṣe. Ẹ jọ̀ọ́, kí ni outcome protest? To me, mo lè sọ wípé Ọlọ́run fi tú àṣírí, because ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló tú, àfi tá bá kàn fẹ́ tanra wa. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ kó máa sọ wípé wọ́n fún wa lówó, wọ́n fún wa lówó. Tí ẹ bá wò recent nìkan náà, senator yẹn bọ́ síta, ó ní wọ́n fún wọn ní rice 40,000 bag each state. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bí Governor Sanwó-Olú pé ti Lagos State dà? Governor Ṣèyí Mákindé ti bọ́ tàǹtí, wọ́n ti láwọn ò gbà nǹkankan. Mo tẹ̀ like governor yẹn, kó ń dọ́là rẹ̀. Ẹ mọ reason tó ṣe tí kò ṣe dọ́là rẹ̀, tó ṣe yẹ pé tí President Tinubu bá ti sọ̀rọ̀ sí, ó máa tako ẹ̀. Ó fẹ́ jẹ vice president. Gbogbo ẹ̀ làwa ti mọ bó ṣe ń lọ. Yóò bẹ́ẹ̀ jẹ́, má sùn. Àwọn people yìí, wọ́n ready àti jẹ ògo yín títí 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 dọjọ́ ogbó wọn, títí títí tí wọ́n máa fi ṣe kíni, tó máa fi dógbó, tó máa fi kú. Àwa ní ká jí, ká má sùn. They are not ready to change, and àìwá tún change wọn, wọ́n tún wá ready wípé kẹ́yìn náà tẹ̀ dẹni ẹni tó jẹ́ pé ₦5 ló ń jẹ tẹ́lẹ̀, kó dẹni tó máa rí ₦10 jẹ. Àfi tó bá tẹ̀ tún wá ní rí ₦5 yẹn jẹ mọ́, òun ni títí wọn tí ò bá ní rí ₦5 yẹn gan mọ́. Ó ṣe tó bá ṣe é ṣe fún wọn, they are ready to do it. So ẹ jẹ́ ká jí, ẹ má jẹ́ ká dọ́ọ̀lá ara wa, ẹ má jẹ́ ká gọra wa. Olódùmarè ò ní fi wá sílẹ̀, àwọn onílẹ̀ ò ní fi wá sílẹ̀. Now, protest mi ń bọ̀ lọ́nà. Mo bẹ̀ wá, mo rẹ̀ wá, bá kúkú ṣe ké náà ní nígbà tẹ́lẹ̀ ń bọ̀. Ẹ jẹ́ ká túyẹ́yá, ká túyẹ́yà, ká bọ́ síta. Ẹ jẹ́ ká fi òpin sí ìgbé ayé burúkú. But a lot of people come up down. Another one ló tún bọ̀ yìí o. Ṣẹ́rẹ́lẹ̀ tó ń bọ̀ yìí, ẹnu mi àgò, mi ò ní sọ̀rọ̀ jù tó bá ti délẹ̀, bàbá yín ṣe kí ni, àwọn bá yín sọ. Ẹ jọ, ẹ jẹ́ ká jí, ẹ má sùn. Olódùmarè ò ní fi wá sílẹ̀. Yorùbá nation, no going back, no retreat, no surrender. Ẹ máa wò pé bo ni Lady K wà tó ń wò rárá rà. Ẹ ṣáà máa wò ó tí kọ́ lọ́ọ́ ṣàní ọmọ tí ò ní ìyá àti bàbá ní ìlú Canada. Kò easy, ìlú òǹlò, ìlú àjòjì. Mọ̀gbẹ́ máa wò pé ìwé ló mú Lady K tó ń wò fè ìfè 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 ìfè. Mo kún wòye Ọlọ́run ni mò ń wo bó ṣe ń lọ. Owó tó lé lè báyìí, Elédùmarè ṣàánú ẹrú rẹ o. Èèbó pẹ̀lú karamọ̀ karamọ̀ tí ò ní kíní, àfi sùúrù. Tó bó ṣe jẹ́ nìyẹn, má gbàgbé gbogbo àwọn products tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ patronize wa o. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa, ẹ fẹ́ ra face cream, face cleanser, face soap, body cream, body soap, nice one. Ẹ wò, wọ́n tún ti bá mi send pack mi. Tó bá ti dé títí next month, á dé mi tí gbogbo tí máa fi send ọjà ẹ tí máa fi gbé wá sílùú Canada. Wọ́n ti bá mi send ẹ̀ sí Naija, so wá bá mi kó mọ́ ẹrù mi tó máa bá mi kó wá. Tó bá ti dé, màá wá fi pack yẹn hàn yín pé tí wọ́n tún ti bá mi send ẹ̀. Face soap mi ti tán sìn yìí, á ti fẹ́ tó one month tí face soap mi ti tán, tí mi ti ní face soap mọ́. Mo ṣàfi tí mo tún rí, mo tún fi ń fọ ojú mi kọ́ ló ń ṣàánú. So ẹ patronize ilé iṣẹ́ Danari Skin Care.
Níbi ká ṣe ìpara, ọṣẹ ìwẹ̀ tó mú yes, ọ̀gá ni wọ́n, bàbá ní bàbá. Tó bá dẹ̀ yẹ pé iléeṣẹ́ TL Natural Herbal náà lè bá fẹ́ patronize, àwọn làwọn oògùn jẹ̀díjẹ̀dí, diabetes, manpower, flat tummy and so on and so on, àwọn náà ni. So èyíkéyìí tí a bá ti fẹ́ ń bẹ̀, ẹ jọ ẹ patronize wa, ojú òní tìyìn. Ire o,